Ṣẹ́rí ọmọdé yìí, as in she's so compassionate, she's loving, she's nice, she's everything. Tó bá sọ wípé complete package, that's what she is.
Ṣẹ́rí standard tí Adétóhùn mi lè kalẹ̀, mi ì tí ì pàdé obìnrin tó lè meet up standard yẹn láyéláyé.
Abálájọ tẹ́gbọ́n mi ṣe fẹ́ kú síbẹ̀, wọn ò lè sùn, wọn ò lè jẹ, wọn ò lè wo. As in, this is the first time I'm seeing him go crazy on a woman.
By the time those kids see you and see your sincerity, they will love you.
Kò tiẹ̀ fẹ́ rí mi pẹ̀lú obìnrin kankan rárá, tó bá rí mi pẹ̀lú obìnrin, ó máa fara ya gan-an.
I am so disappointed in you. Wípé wàá fi mí lẹ̀, wàá lọ fẹ́ widow àwọn ọlọ́mọ méjì.
Don't you ever call her my stepmom. She can never be my mother.
Kí ló tó ń disrespect ẹ̀? And mo ní what effrontery ló ní láti bá sọ̀rọ̀ anyhow?
Blessing. Kí ló dé kò fẹ́ rí àwọn?
I want to marry you.
What?
Èwo ní àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló fẹ́ kú síbẹ̀ tí ò lè sùn, tí ò lè jẹ, tí ò lè wọ̀?
What do you want me to do, Pẹ̀lọ́?
Absolutely nothing!
Wọ́n tó jẹ mí lówó ni.
Pẹ̀lú boyfriend mi.